A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Orúkọ mi ni Alhaji Ismaila Isa, aka Ẹsàdúrà Òtítọ́ Lójú Ìlérí Olúwa tí ó nílò láì ṣẹ. Mo kí ẹ̀yin èèyàn wa, mo kẹ́yìn bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọmọ mi. Mo kí lórí mẹ́rin àgbàláyé níbi tí a ti ń wo fídíò yìí. Bóyá àsìkò tá a wà yìí, mo fi kí wa. Ọlá bá mi wà pẹ̀lú gbogbo wa. Ó tójọ́ mẹ́ta kan ẹlẹ́túrí wa lórí social media. Wẹ́ àdìsí Yorùbá kan ó léegun tó bá ti jáde, ó ti kó láì wò ó. Eléyìí ṣe first time wa mọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Bẹ̀rù wá wa lónìí kò ó dá lórí ọ̀gá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, aṣíwájú wa, ìmọ̀ọ́mù wa, ànábì tiwa, Musiliu Àyìndé Akínsọ̀yà, aka Olúọmọ. Mo ṣe kábíyèsí orí adé o, àbá ọláyíká rí yín pẹ́. Mo wá sórí social media torí ẹ̀gbọ́n mi, torí bàbá mi, ọmọ Akínsọ̀yà, gẹ́gẹ́ bí àsìkò táwa gbogbo wa ṣe mọ̀, àsìkò ọjọ́ bí wọn rèé. Kòkòrò rẹ̀ ń lọ lọ́tún lósì lábíjọ́ mẹ́ta ló kan lórí ọjọ́ ìbí wọn. Àná wá fàsìkò kí wọn pé bàbá, ẹ kú oríire ọjọ́ ìbí ọdún yìí o. Àjọṣọ ọdún tó kọjá ni ọdún yìí ó jọ ṣojú wa ní agbára Ọlọ́run. Ìwòye ọdún tó ń bọ̀, ẹ ní dẹ́n tó fi kúrò aláwọ̀ṣẹ́ fún ìgbà ọdún ọdún kan ni. Ẹ̀mí yá gùn sínú ìfọ̀kànbalẹ̀, sínú owó, sínú ọlá, sínú àlàáfíà, sínú àrísìkí, sínú bó ṣe wù yín lọ́la tó lọ́ fi ń jọ Ọlọ́run. Ẹ ní fàìsàn lórí ayé yín. Mo kí yín gidi gan. I'm very very happy. Bàbá, inú mi dùn ipa ọdún ìtúnṣojú yín. Àwa ní ṣe aláìmáa ya ọ̀rọ̀ wuye wá wuyewuye lórí iṣẹ́ wa tó ń ṣẹlẹ̀. Àbá, ẹ kú oríire náà, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀. Ẹni bá ní ẹ̀ẹ́ni ṣe yìí tó ń bọ̀ ní agbára Ọlọ́run, ìwòye ọdún tó ń bọ̀, Ọlọ́run bá gbéṣẹ́ lé lọ́wọ́. Èmi ò bẹ́ lọ́wọ́ kú fún o, kò ní kú. Ọba Akínsọ̀yà, ẹ má bẹ́ lọ́wọ́ kú fún àwọn ọ̀tá yín o, kò ní kú. Bẹ́ẹ̀ á tọrọ jẹ lọ́wọ́ yín gbẹ̀yìn ni lágbára Ọlọ́run. Bí mo ṣe sọ lẹ́bàá kí bàbá wa àrìnṣẹ́ láì má mẹ́nubọ̀ ọ̀rọ̀ awuyewuye tó ń ṣe ìrí ọ̀rọ̀ iṣẹ́ wa èyí tá a ṣe kọjá. Wò kí ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ bú wa torí pé jọmọ ẹ̀ ní òun sáàlì lẹ́yìn ẹ̀ ní akínyín, torí orí olórin kan ni tí ó máa sí gọ́nigọ́ni. Ó ṣeé ṣe ká má mọ ọ̀nà tá máa gbà sáré láti jẹ́ èèyàn. Mo dẹ̀ kẹ́yìn olólùfẹ́ wa náà tẹ́ ní òdodo ọ̀rọ̀ wà náà tá a sọ, akínyín. Bí láyé náà ṣe rí nìyẹn o. Even Ọlọ́run tó dá wa, Ọlọ́run tó dá wa, ó lágbára kí ó dá máa ṣe pẹ́yọ kan bẹ́ẹ̀ kò ṣe ó fún wa freedom ṣèyí tó wù ẹ́. Ìpàdé dọ́yọ̀ bí òkè ọmọ. Bàbá mi, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú oríire ọjọ́ ìbí, ẹni fi lè ṣàṣemọ́. Ṣé wàá rí bàbá lórí awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ wa, Àyìndé Akínsọ̀yà, bí ilé ayé ṣe wà nìyẹn o, bí ilé ayé ṣe wà nìyẹn. Mo kàn mọ̀ pé Ọlọ́run ọba ló ń dẹ́jọ́ àfihàn pẹ̀ràn, Ọlọ́run ọba nìkan ló ń dẹ́jọ́ àfihàn pẹ̀ràn. Ó kàn jẹ́ pé sáà mo rántí òwe kan tí ẹ̀yin bàbá wa pa: ẹni tí lẹ́kọ̀ọ́ bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Ọmọ àlè National Union Lagos State ti dàgbà o. Bẹ̀rù nígbà wọ́n pé òtítọ́ ló máa lékè gẹ́gẹ́ bí orúkọ mi. Akọ awuyewuye ti Lagos State, oríṣiríṣi ń sọ èyí tó wù ú, àwa náà sọ méjì mẹ́ta. Ṣe rí ẹ̀yin èèyàn wa tí ẹ̀ sí ní inú system ṣe National Union, tó jẹ́ pé wọ́n ní wọ́n pé lẹ́ ń gbé kiri tó wàlákà náà, ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó o. Ẹ jẹ́ ká máa lo ìbẹ̀rù Ọlọ́run ká tó sọ̀rọ̀, because tí a bá wo ọdún kẹta rèé tí ọmọ Akínsọ̀yà ti dórí àlééfà as a state chairman, National Union Lagos State. Ẹ jẹ́ ká kọ́ lọ wo iye àwọn ọmọ tí wọ́n ní iṣẹ́.
Tí àtijẹ àti mu tó nira fún, tó yẹ pé bẹ́ẹ̀ di ìjọba Àyìndé ọmọ Akínsànyà, ó pèsè jíjẹ àti mímu fún wọn. At least èmi tí mo ń sọ̀rọ̀, mi ń sọmọ Òṣòdì náà, mi ń sọmọ Òṣòdì o. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbọ́ alẹ́ àsorúkọ mi, ẹ sí àdúrà, ẹ sí tó ń gbé àdúrà, ọmọ àdúrà ni mi. Ìjàyè Òjòkòrò Local Government ni mo wà. Ládùúgbò wa ní báyìí lásán, iye àwọn boys tó yẹ pé wọ́n fi ẹsẹ̀ gbálẹ̀ tí wọ́n rí nǹkan ṣe kọ́, tó yẹ pé àrá ìsàlọ̀ ń bá kiri, tó yẹ pé as at now wọ́n ti wà òkè. Kí ló fà á? Lóòótọ́ lódodo, Ọlọ́run Ọba ló ń yó ẹ̀dá bẹ́ẹ̀, torí wípé ìjọba ọmọ Akínsànyà ó kọ́ ọmọdé mọ́ra, ó kọ́ àgbà mọ́ra, ó fónílé jẹ, ó fàlejò jẹ nínú National Union. Mo lè fẹ́ sọ pé irú ìjọba báyìí ti ṣẹlẹ̀ gbẹ̀yìn National Union. Ah, mi ò lè dáhùn ìjọba tó ṣerú ilé ìgbẹ̀yìn. Ṣé irú ẹni yẹn lẹ́wọ́ bìlì pé ẹ̀yin kan máa kóra yín jọ, ẹ máa máa sọ wọn, ẹ máa dìtẹ̀ mọ́ yẹ kútẹ̀ bẹ́ẹ̀? Ilé ayé láti bá ilé ìwù. Ànábì wa Isa alayhi salatu wa salam, táwọn Christianity tọ́pẹ́ Jesus Christ, nígbà ayé ẹ̀ bá ṣe gbọ́nú tán, ó ní followers 12. Nínú àwọn 12, Júdásì wà nù wọn, Júdásì wà nù wọn. Ọmọ Akínsànyà, ilé yóò lè jọjú náà bàbá, ilé yóò lè jọjú, ó di dandan. Ó kọ́ surprise mi, ó surprise mi because àwọn èèyàn wa tí wọ́n sì lẹ́nu system yìí, bí mo ṣe ń sọ, tí wọ́n bá ṣiṣẹ́ yìí, wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé lọ́ ń gbé kiri. Ìyẹn mo ṣe sọ́bẹ̀rẹ̀ mi pé wàrà kánà ohun tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Mo wo ọ̀rọ̀ kankan lórí social media, ó ní máa kan pupa báyìí, mi ìmorúkọ ẹgbẹ́ ọmọ Èkó àbíkí ló ń pè é, tóun náà sọ̀rọ̀ tó lóun máa ṣẹ̀wọ̀n láì ṣàìdè, torí Àyìndé tí wò ní ṣẹ̀wọ̀n. Ọlọ́wà wọlá ayé orí tó ń jẹ lábẹ́ ní Lagos State. Ọmọ Akínsànyà, o ò ní fàìsàn lólé ayé ẹ, o ò ní ṣẹ̀wọ̀n lé ayé ẹ. Ó sọ̀pọ̀ ní ọ̀rọ̀ lẹ́nu bẹ́ẹ̀, ẹjọ́ àwọn yẹn, ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́, wàláì. Mo kàn nígbàgbọ́ bí mo ṣe sọ ní pé òdodo ló máa lékè. Ọmọ Akínsànyà, ẹ má mi kàn tí ń jàre, because àwa náà kéré jù o, a kéré jù. Àmọ̀pá tẹ́ ẹ kó ìgbà tẹ́ election lọ, àmọ̀pá tẹ́ ẹ kó, as in mo ní election National Union ní federal, àwa náà kéré jù náà, àwa náà kéré jù, because àwọn tí wọ́n ń sọ ọ̀rọ̀, mo fẹ́ bá tọ́ra máa rántí àwọn ọ̀rọ̀ yẹn díẹ̀ díẹ̀ bí mo ṣe gbọ́. Ọ̀fẹ́ nìkan ní state chairman toa, ṣé kò yẹ kó fi lẹ̀? Mo rán àwọn tó pè wá, tó pè mí, àìmọye àwọn tó pè ẹ sí má dá sí o, kinní kan ò tọ́jú ẹ̀mí ara ẹ̀, nǹkan kan. Ṣé mo lè tọ́jú ẹ̀mí mi ni? Ṣé mi mo ní ni? Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní. Mo kọ ọ̀rọ̀ bàbá wa, president wa, Alhaji Tajudeen Baruwa. Àgbàlagbà ní bàbá, bàbá lè jẹ́ sí wa, bàbá lè jẹ́ sí wa tí ó rújú, ọ̀gá wa lè jẹ́. Ẹ má jẹ́ kí àwọn kan tí wọ́n máa mú wẹ́pù tẹ̀ ẹ bá ìkẹ́lẹ̀ gbọ̀ngàn kọ́kọ́ fi tẹ̀ kó bá ti yín. Bàbá, mo kọ̀ ọ̀rọ̀ yín ní gẹ́gẹ́ bí bàbá wa, because gẹ́gẹ́ bí òye táwa náà níbi ọmọ ìkéré sà, National Union Lagos State àti gba ayé ọ̀gá wa, kọ́lọ́ba àforíjì wọn, Alhaji Saula, ní National Union Lagos State Ló ti ń control ọ̀kadà àti márúwá. Ayé Olúọmọ kọ́ ló ti bẹ̀rẹ̀ o, ayé Olúọmọ kọ́ ló ti bẹ̀rẹ̀. Kò jẹ́ kó wá di ayé Olúọmọ yìí kó wá di gbọ́mi sí omi òtó, kò yẹ kó di bẹ́ẹ̀. Mo believe pé ó jẹ́ kẹjọ sọ kẹjọ gbé lọ́rọ̀ bàbá àti ọmọ. Àwọn òtò fún yín lámọ̀ràn o, àtọ̀dá àtúbàtà ẹsẹ̀ yín bẹ́ẹ̀ ìwọ̀n gbọ́dọ̀ fọlọ́ fáwa náà gẹ́gẹ́ bí ìṣẹ̀mí pé èèyàn làwa náà, ẹlẹ́ran ẹ̀rọ ni wá, ẹ̀dá Ọlọ́run ni wá. Tó dẹ̀ jẹ́ ní abẹ́ iṣẹ́ tá à ń sọ yìí, àwa náà ń bọ́yàwó, à ń bọ́mọ láyé Akínsànyà. Ọ̀pọ̀ èèyàn á ní ẹ torí pé ó ń jẹun lábẹ́ ẹ̀ ni nǹkan ọ̀kan à tó ẹ̀ tí ò bá ń jẹun lábẹ́ ẹ̀ tí kò bá ń ṣẹlẹ̀, ìwọ máa support ẹ̀ ṣe ni kó máa bu gbèrè tàṣe. Mo fi Ọlọ́run ọba búra, on my own side, Àyìndé Akínsànyà, mo gbé fún ẹ, ọ̀gá ni ẹ. Lóòótọ́ lódodo, ohun tí mò ń sọ lẹ́ ń gbọ́ ẹ̀ désàlẹ̀kùn mi bọ́lá tó mọ mi, tó mọ èrò inú mi, orí mi ń sọ̀rọ̀. So bí mo ṣe ń bá lọ ní àkótọ́ ọ̀rọ̀ mi, mo wá bẹ̀ bàbá wa, ẹ̀gbọ́n wa, ẹni tí Ọlọ́run kó àkóso gbogbo Lagos State lé lọ́wọ́, Mr. Excellency bàbá Gọ́vnà Sanwó-Olú, ọlọ́ọ̀bá akọ̀yìnmọ̀ ṣe lórí rògbòdìyàn tó wà Lagos State, gbogbo àti ìdà àtọkọ́, gbogbo ẹ̀ wà lọ́wọ́ yín báyìí. Bàbá, ọlọ́ọ̀bá akọ̀yìnmọ̀ ṣe o, ọlọ́ọ̀bá akọ̀yìnmọ̀ ṣe, ọlọ́ọ̀bá wa akọ̀yìnmọ̀ ṣe. Èkó nítorí yín dàrú o. Bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ọmọ àlè National Union Lagos State ló dàgbà, ló yẹ kí obìnrin wa máa di rúdurùdu. Gbogbo wa ti gbọ́n sìn, gómìnà ti pàṣẹ, wọ́n ti gbé embargo lé National Union ní Lagos State. Ọ̀gá ti sọ̀rọ̀, wọ́n ti ṣe handing over, gbogbo wa ti gbọ́. Ẹ̀rọ èrò pọ̀ tó ń jẹun lẹ́yìn ọmọ Akínsànyà o, my governor, bàbá, èrò pọ̀ bí omi. Bàbá, ẹ bá gbọ́ táwọn ẹlẹ́gàn o, ẹ kíní kan ní kan lọ gbé fún, kíní kan ní kan gbé fún. À bàbá, ìgbà tí kíní kan yìí ṣe àràn, ibo làwọn wà? Bàbá, ọlọ́ọ̀bá mi kọ́ yín mọ̀ ṣe. Ihun tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí wá, ẹ̀rí pé bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ọ̀gá wa là ń kí fọ́jọ́ bí wọn, bẹ́ẹ̀ tí àdọ̀rọ̀ bá ti bọ́nú ra wọn, torí máa kan tí mo sọ lẹ́ẹ̀kan tí mo rí ní social media, máa ń pupa báyìí, àwọn kan máa ń sọ̀rọ̀ falafala falafala fala. Ẹ wọ́n ti ṣe ní àwọn board ti jókòó, àwọn House Assembly ti jókòó, wọ́n ti ṣèwé, àwọn ní mùsùlùmí kan lọ yàn, mùsùlùmí lóun máa jà, ó lóun máa dèkóru, ó lóun lọ já kínní kan National Union, ó lọ kó ticket. Ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run. Irú ọ̀tọ̀ sọ̀rọ̀ yẹn kọ́ sùn ẹ̀ ni ìgbó tí wàá lọ já ọ́fíìsì lọ já ní National Union tó ọba Akínsànyà lọ já tó fi tó lọ kó ticket kó wá sọ ẹ̀wọ̀n ọ̀gbẹ́ fún bàbá. Ọlọ́ba akọ́yìnmọ̀ ṣe, my governor, ọlọ́ba akọ́yìnmọ̀ ṣe o. Níjọ́ Sunday, ẹ̀rí iye èrò àì lè káyà wá ta wá síbẹ̀ yẹn, ta wá sọ́dọ̀ yín, ẹ̀ẹ́dẹ̀ no pin anybody. Inú mi dẹ̀ dùn, ẹ bá wa sọ̀rọ̀, inú wa dùn, orí wa wú. Níwọ̀ àwa tá a ṣe wá yẹn, out of 100%, àwa tá a wá yà ju 10% lọ tó ń jẹun lábẹ́ Akínsànyà. Àbá ọlábàmí wà pẹ̀lú yín, my governor. Èkó nítorí bàjẹ́. Àwọn Akínsànyà, àárín yín pẹ́ o, àárín yín pẹ́ o. Ẹ ti dẹ́ni òkè ẹ ní wálẹ̀ lọ́la jẹ́kọ̀ lọ́n ládùnà wà láwùlá kọ́ta ilà ìlà azim wassalam.
Thank you.